What's your name?
I'm Abike by name.
Okay, Abike. This is Charlie Comic, but people do call me Fake Accent Boy actually. So the question I want to ask is that what can a man have to have you?
Ah, ọmọ pọ̀ gan-an. Tọkùnrin bá fẹ́ ask me out, kò ṣe ní rárá, ṣe máa kọ́kọ́ níbi bí 1 billion l'account. Ó dẹ̀ máa nílé sí Lẹ́kì. Ó dẹ̀ máa ní bí mọ́tò méjì. I think it's okay.
It's okay like that. I come closer now. It's okay.
Hope there is no problem.
No, there's no problem. So what do you do for a living?
I'm schooling.
You are schooling. So o ò níṣẹ́ lápá.
Yeah, no.
O dẹ̀ fẹ́ gbogbo àwọn nǹkan báyẹn.
Yes, of course.
Olórí burúkú ni ẹ. Padà wá bíbá níbo ló ń sáré. Ayé ẹ ti bàjẹ́. Olórí.
Mo fẹ́
Irú ọkùnrin wo ló wù ẹ́ láti ní, tàbí irú ọkùnrin wo ló lè kẹnu sí ẹ? Ó gbọ́dọ̀ ní 1 billion l'account, ó gbọ́dọ̀ lè kọ́lé sí Lẹ́kí, ó sì gbọ́dọ̀ lè ní mọ́tò méjì. Ó sì wà níléèwé ẹ́n, ò ń kàwé lọ́wọ́, ìwọ fúnra rẹ ò níṣẹ́ lápá ẹ́n. Tó bá wá dọ̀la, irú àwọn ọmọ báyìí ó bọ́ta, wọ́n á sọ pé bákan náà ni gbogbo ọkùnrin. Kí ló ṣe ọpọlọ ẹ tó lè tí ò lè fi ọpọlọ ẹ ṣiṣẹ́? Kí ló ṣe apá ẹ tó lè fi ṣiṣẹ́? Kí ló ṣe ẹsẹ̀ ẹ tó lè fi ṣiṣẹ́? Ó ṣe jẹ́ pé kádàrá òun àyànmọ́ ẹ, ọwọ́ ọkùnrin kan ló gbé sí. Àwọn òbí ẹ wọ́n tiraka, wọ́n síwájú, wọ́n ṣe tẹ̀yìn, wọ́n ò rí gbé. Ó wá rò pé ọkùnrin míì miracle wà níbì kan tí ó fi rí gbé, kó kàn déédéé dolówó òjijì ẹ́n, nìkan táwọn òbí ẹ ò rí ṣe gbà, kó kàn sáré dolówó bẹ́ẹ̀. Wọ́n lẹ́nu kìnìún lowó wà. Àwọn tó ń ṣògùn owó gan, wọ́n mọ̀ nǹkan tójú àwọn rí. Ká máa sọ pé ẹnìkan tó kàn déédéé fẹ́ bẹ́fọ̀n lábàtà kó sì yọ̀bẹ tì í bíi pé omi ló rò pé ó mu kú. Tó bá wá dọ̀la, irú àwọn ọmọ báyìí wọ́n ya wèrè tàbí kán lò wọ́n fógùn owó. Ẹ wà ní ẹ wà mọ́ káàánú wọn, ẹ mọ́ káàánú wọn. Ìwọ ò lè ronú. Àwọn ẹgbẹ́ ẹ wà níbi tí àwọn ọmọ mi wà tí wọ́n jẹ́ ọmọléèwé bí ẹgbẹ́ ẹ báyìí. Ẹlòmíì ń ta aṣọ, wọ́n ń ta bàtà, wọ́n ń ta kíní nínú iléèwé tí wọ́n wà wọn. Ẹlòmíì gan, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ló fi rán rẹ̀ níléèwé. Ẹ̀ náà ló ṣe jẹ́ pé ọmọ tálíkà, ẹkún ọmọ olówó ló máa ń sun kiri, kì í ṣẹkún ìfẹ́. Ọmọ olówó, kí ló kàn pẹ̀lú pé dandan ni kí n wọ́ ọmọ olówó mi ìfẹ́? Ìfẹ́ ló ń wà, torí ó mọ̀ pé ìyà ìfẹ́ á jẹun, torí pé owó ti wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, àwa òbí, a ti ń dákẹ́ púpọ̀ jù, a ti ń dákẹ́ púpọ̀ jù. Lóòótọ́, ó lè jẹ́ nítorí ìṣẹ́ òun ìyà tó wà òun ló jẹ́ kí gbogbo ọmọ fẹ́ di rádaràda báyìí. Ṣùgbọ́n ó lé àwọn èèyàn kan náà tó jẹ́ pé wọn ò fi aṣọ wọn yí èérí. Àwọn èèyàn kan wà tí wọn ò faṣọ wọn yí èérí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Àwọn mentality yìí ó ń pa ọ̀pọ̀lọpọ̀, ló yẹ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn hook up ni wọ́n ń ṣe. Ṣàṣà lọmọbìnrin tí wàá rí báyìí tó jẹ́ pé kò ní ní àfẹ́sọ́nà bíi mẹ́rin, mẹ́ta, márùn-ún. Bẹ́ẹ̀ náà àwa tá a jọ́kùnrin náà. Tọ̀, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí torí olùkọ́, ọmọ akẹ́kọ̀ọ́ kan lélẹ́yìí náà, bó pẹ́ bóyá òun náà á dòbí. Kí irú ẹ̀kọ́ wo ni irú eléyìí ó wàá kọ́ ọmọ tó bá bí lọ́la? Ló yẹ jẹ́ pé society tá wà ń sìn, tá a dẹ̀ ń bímọ sí, táwọn ọmọ wọn á sì dàgbà sí, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ kù sí báyìí. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ kù sí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọmọkùnrin lè ní tó lè rò pé bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa sọ pé ó gbọ́dọ̀ ga, ó gbọ́dọ̀ síngbọnlẹ̀, kó máa lo mọ́tò, kó máa ṣe pé kinní.
Ọkùnrin ò kí ń lówó lọ́wọ́ kó nífẹ̀ẹ́. Tọkùnrin bá tálíkà ló máa ń wá fẹ́ kiri. Tọmọkùnrin bá lówó lọ́wọ́, kò sífẹ̀ẹ́ mọ́, torí ó ti mọ̀ pé owó òun ló wá fún. Torí tẹ́ni tí a bá ń tàn bá tí ò bá mọ̀ pé wọ́n ń tàn, ẹni tó ń tàn yàn mọ̀ pé òun ń tàn yàn ni. Ẹ jẹ́ a dákẹ́ àti mọ̀ tanra wa o. Ẹ jẹ́ a dákẹ́ àti mọ̀ tanra wa. Ìfẹ́ ṣì wà o, ṣùgbọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ ló pọ̀ láyé ìsìn. Tó Ọlọ́run á ṣàánú gbogbo wa. Tó ẹ má gbàgbé láti comment, láti like, láti share àti láti repost àwọn iṣẹ́ tí à ń ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé a bá lẹ́nìkan náà tó ní ohun kan tàbí ohun míì tó fẹ́ fi kún ohun tí a ti sọ kalẹ̀, a ṣetán láti kọ́ ẹ̀kọ́ nípa ohun tó ní ohun tí onítọ̀hún ní láti kọ́ wa. So Dre Baba.